Tọ́jọ́jọ́ bí ẹnìkan tó jẹ́ gbajúmọ̀, olóríire kan tó sórí púpọ̀ dògbò láyé, ẹni tí mò ń sọ nínú marketers, bàbá ni wọ́n o. Happy birthday fún ní sábàbí mi, mo ṣe bọ́lá tán.
November 3rd, ọjọ́ bí ẹnìkan tó jẹ́ gbajúmọ̀.
Ẹnìkan tó jẹ́ gbajúmọ̀ o.
Tó sórí
Olóríire tó sórí púpọ̀ dògbò láyé o.
Nínú marketers, bàbá ni Ní sábàbí mi, mo ṣe bọ́lá tán.
Bàbá ni mo ṣe bọ́lá tán o. Mo ṣe bọ́lá tán. Ojú la rí bí mo ń kọrin fáwọn kan bí nǹkan tiẹ̀ o. Àtiwá ìdí ọmọ òye dìran, mo ṣe bọ́lá tán. President ẹgbẹ́ mánà tẹ́lẹ̀ o.
Tó ti ṣiṣẹ́.
Ṣiṣẹ́ sílẹ̀ fáwọn tó wà níbẹ̀.
Iṣẹ́ wá díṣẹ́ o.
Àjùmọ̀ṣe fẹ́ gbé man
kákí mo ṣe bọ́lá tán. November 3rd, ọjọ́ bí ẹnìkan
November 3rd, ọjọ́ bí ẹni bàbá wa.
Tó sórí púpọ̀ dògo láyé, ẹni tí mo ń sọ
Ẹni tí mo ń sọ nínú àwọn marketers. Bàbá ni mo ṣe bọ́lá tán o.
Mo ṣe bọ́lá tán.
Ó yẹ ká kí yín ká yìn yín púpọ̀ o.
Mo ṣe bọ́lá tán o.
Ẹ̀hẹ́, ó yẹ ká kí yín ká yìn yín púpọ̀ o.
Mo ṣe bọ́lá tán, ìyẹn lọ́jọ́ ìbí yín.
Àwa kí tó lọ́ tó yẹ tó gbààyè.
Gbogbo wa sọ pé
àwọn ọmọ tó bí látòkè délẹ̀ o.
Ọkùnrin, obìnrin,
gbogbo wọn pátá káyé káyà Ṣe wálé lọ́dún tínú wa ń dùn.
kan dògo láyé. Kẹlẹ́kùn lọ́la o. Àwọn aya yín wọn ò ní sáré kẹjọ láṣẹ pẹ́. November 3rd, ọjọ́ bí ẹnìkan Olóríire kan tó sórí púpọ̀.
Ọjọ́ bí ẹnìkan ni. Mo ṣe bọ́lá tán.
Láyé, ẹni tí mo ń sọ
Èèyàn láwọn etí sẹ́ẹ̀sì.
Bàbá ni wọ́n.
Èèyàn bá mi Adébóyè.
Sábàbí mi.
Ajíwá sí òun kọ́lé. Ojúlárí tí mo bá sọ̀rọ̀ ẹ̀
Sẹ́ẹ̀tún ní sọ pé kí lẹ wí.
Àní tí mo bá sọ̀rọ̀
Sẹ́ẹ̀tún ní sọ pé ó.
Ojúlárí ẹnu ẹ̀dùn
bó ṣe jẹ́ ni màá wí.
Nínú marketers tó fẹ́ràn láti Ẹni ẹpẹrẹ táyé ò dámọ̀ Ìkan pàtàkì lálájú Wàhídì.
máa kówó sórí. kò sì dògó láyé. Mo ṣe bọ́lá tán.
Ẹni tí a para lẹ́lẹ̀ rí òun Living example Ojúlárí Abdullahi
ń bẹ l'Amẹ́ríkà. Mòdògó àgbáyé. November 3rd, ọjọ́ bí ẹnìkan tó jẹ́ gbajúmọ̀.
Ọjọ́ bí òní sábàbí mi ni mo ṣe bọ́lá tán o, ọmọ òye ìdìran.
Nínú marketers, bàbá ni wọ́n o.
Bàbá ni mo ṣe bọ́lá tán o, bàbá ni, bàbá ni, bàbá ni. Ó yá bọ́sà gbogbo jó. Mo ṣe bọ́lá tán, bọ́sà gbogbo jó. Onílàmọ̀ sọ́jọ́ ìbí ẹ.
Ọmọ Olúfàdé.
Ọmọ Olúfàdé òrò, bọ́sà gbogbo jó.
Onílàmọ̀ sọ́jọ́ ìbí ẹ.
Mo ṣe bọ́lá Ó yá wá sanwó ọpẹ́.
tán.
Mo ṣe wá sanwó ọpẹ́. Òní mo mọ̀ sọ́jọ́ ìbí ẹ.
Ọmọ Olúfàdé ó yá Onílàmọ̀ sọ́jọ́ ìbí ẹ.
bọ́sà gbogbo jó.
Mo ṣe bọ́lá tán.
Ọkọ mo tún ra omi sisi nurse ọ̀gá mi ayé lóyún ló pè yín bẹ́ẹ̀ lọ́jọ́ sí kò tọ́ sí mi lẹ́nu o. Ọmọ ojú la rí ẹ̀yìn tún lọ́kọ̀ láẹ̀mí ọmọ ẹ̀mí ọmọ Olúfadé òrò olúbọ́sàgbò kojó oníláyà ayọ̀ wípé wọ́n bí ẹ.
Ọmọ Olúfàdé ó yá bọ́sàgbò kojó. Onílàmọ̀ sọ́jọ́ ìbí ẹ. Mo ṣe bọ́lá tán.
Ìjọ pẹ́. Mo ṣe bọ́lá tán jẹ́ kí ẹrẹ lé bàbá rẹ̀. Ọmọ kèéláwẹ̀ òròlú mo ní ọmọ jà tẹ́. Ìjọ àbímọ sílé alẹ́pọ̀ nílé àjìlá ní funfun. Mo lẹ́ni tuntun mo sùn lẹ́ẹ̀kan. Mo rìn o rodo balùwẹ̀ láàrin. Ọmọ òkúta mẹ́ta ẹ̀bá ọ̀nà. Ìkọ̀ǹkan ní lẹ́sẹ̀ lálọ́. Ìkọ̀ǹkan ní lẹ́sẹ̀ lábọ̀. Ìkan yòókù ó ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Wọ́n fi ń sọ lánìlẹ̀ bàbá tó bí ẹ lọ́mọ ni. Ọmọ àtẹ̀kúta rò àyàwó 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 àyà ni. Mo ṣe bọ́sà gbogbo jó onílàmọ̀ sọ́jọ́ ìbí ẹ.
Ọmọ Olúfàdé ó yá bọ́sàgbò kojó.
Ọmọ Olúfàdé Bọ́sàgbò
Onílàmọ̀ sọ́jọ́ ìbí ẹ. Mo ṣe bọ́lá tán.
Yìí lọ gbé títóbi fọ́ọ̀kà ògbó.
Onílàmọ̀ sọ́jọ́ ìbí ẹ. Mo ṣe.